Ayé kọ mí, ẹ̀yin kò sàtọ̀. Jésù gbòǹgbòrè, ẹ kú ìtọ́jú mi.
Èjìrè ọ̀kín, èjìrè òyìnlá, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọmọ nílùú gbọ̀ngàn olúfì, ọmọ arógòdìjà, ọmọ alẹ́bí oṣù má faratigi, ọ̀kan bàbí èjì ló wọlé tọ̀ mí, ó wọlé alákìsà sọmọdún nígbà aṣọ. Ẹ̀yin la fi ju ọmọ tí ń gbàkúnlẹ̀ lọ́wọ́ yeye tó bí lọ́mọ, tí ń gbàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀. Akọ́ṣẹ́mọṣẹ́ tó kójú òṣùwọ̀n nínú kamọ̀lé, Ẹnjìnà Kenny, àtàkọ́ṣẹ́mọṣẹ́ gboyè nínú ká tún ìlera ẹni ṣe, Nurse Taiwo, born on the 18th of May. Ẹ̀yin ló máa fi ju ẹ̀yẹ tí ń jẹ ní gbangba oko, ọmọ Edward eléjì rẹ̀, alájí ọmọ ẹni àrídùnnú. Ẹ̀yin ló máa mú yangàn ọmọ lọ́jọ́ bí òní. Ẹ̀kú ọdún, ẹ̀kú yèdùn, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí òkè erùpẹ̀, àṣeyọrí lórí ohun gbogbo tí ẹ bá dáwọ́lé ní orúkọ Jésù. Thank you for being the best brother and sister ever. Àṣèyí ṣàmọ́dún nínú ọ̀la ńlá. Long life, long life and prosperity.
and prosperity.